Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Woman kan ló ní kí kájọ ká advice òun pé kí ni kóun ṣe. Ó ní ẹ̀gbọ́n ọkọ òun gangan ló bá òun wá boyfriend. Ó nígbà tóun fi ọkọ òun, ó ní òun ò kí ń ṣiṣẹ́, òun dẹ̀ lóyún. Ṣọkọ ó ní kó máa lọ sí ṣọ́ọ̀bù ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ṣọ́ọ̀bù ẹ̀ lòun lọ. Tọkọ bá ti láti ibi iṣẹ́, á wá bá wọn, àwọn àjọ máa lọ lé. So ọkọ òun alẹ́ ló máa ń dé. Ìgbà tóun bímọ, ẹ̀gbọ́n kan òun dúró tí òun gidi gan. In fact, wọ́n dúró tí òun gan. Wọ́n lẹ́yìn ìgbà yẹn, tọmọ òun pé ọdún 1, ọmọ yẹn ti ń rìn. So òun ò tí ì ṣiṣẹ́ náà, ṣọ́ọ̀bù wọn náà lòun ṣe máa ń lọ. Wọ́n ní beer parlour ní ẹ̀gbọ́n ọkọ òun yẹn ń run. Ó ní ó wá dijọ́ kan, ìkan náà àwọn customer wọn yẹn, ó máa ń bá wọn rajà dáadáa. Ó wá kàn sí òun pé òun like òun. Òun á sọ fún customer yẹn pé àṣẹ ẹ̀ mọ bóun ṣe jẹ́ ni. Ìyàwó àbúrò ẹni tó ní ibà ẹ̀ má lòun. Ẹ má yẹ kóun fẹjọ́ yín sùn wọ́n o. Wọ́n wá ní pé ó ní kí ló wà níbẹ̀, kí ló ṣẹlẹ̀, òun náà fẹ́ fẹ́ káwọn jọ máa gbádùn ara wọn ni. Òun ṣáà lọ sọ fún, ìgbà tó ṣà máa ń disturb òun dáadáa, òun wá lọ sọ fún ẹ̀gbọ́n ọkọ òun pé ẹ kìlọ̀ fún Mr. Lágbájá o, wọ́n máa ń disturb mi ò, kíní kan o. Wọ́n ní èrò pé ẹ̀gbọ́n ọkọ òun yẹn máa bá wọn jà. Olóko sọ pé iṣẹ́ wa òkè, ìyàwó àbúrò mi mà ní, ẹ stop ẹ o. Wọn ló dẹ̀ dákẹ́, ọ̀rọ̀ yẹn dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Nígbà tó dijọ́ kejì síjọ́ kẹta, bí ẹ̀gbọ́n ọkọ òun ṣe pé òun yẹn pé ayé máa ṣerú ẹ̀, ayé tó wà ń ta ní sáyé ń ṣerú ẹ̀ o, kò sálọ́kọ má làálè mọ́ o. Ìkó sàṣọ gbogbo ẹ̀ fún wọn. Wọn á ní à, ìyàwó àbúrò yín má lòun, tábúrò yín bá gbọ́n kọ́, tí òun fẹ́ sọ fún ni? Wọn náà dẹ̀ ṣe wà nísìn, àwọn ò lè sọ fún kìnìún kan. Ó ní ẹ̀gbọ́n ọkọ òun yìí, òun àti wọn ti jọ use débi pé àǹtí mi, àǹtí mi lòun máa ń pè wọ́n. Kódà ọkọ òun sì máa forúkọ ọmọ wọn pè wọ́n. Ó ní bọ̀ tòun ní tòun, àǹtí mi, àǹtí mi lòun máa ń pè wọ́n. Ó wá ní pé àtìgbà yẹn òun wá lọ òun wá ní òun ò lọ sọ́dọ̀ wọn mọ́. Òun ò sọ fọ́kọ òun nǹkan tó ṣẹlẹ̀. Ọkọ wọn ní pé kí ló tó lọ sọ́dọ̀ wọn mọ́? Ó ní ìfẹ́ lọ bẹ̀rẹ̀ mọ́ jàre wò, jẹ́ kí n bẹ owó tó wà lọ́wọ́ mi náà àti tó fẹ́ fún mi náà, ká bẹ̀rẹ̀ business bẹ́ẹ̀ lọ́kọ́ ní pé rárá o. Ó ṣe ìsìn kan mo fẹ́ kó máa tà. Mo dẹ̀ fẹ́ kó wà ní kí kó jáde ní great way, wípé kó ṣe máa lọ bẹ̀ yẹn. Pé owó tó ń ṣe fẹ́ gbà, òun ò tí ì gbà. Wọ́n ní pé kí wọ́n máa dúró sílé. Kí ló ṣẹlẹ̀? Wípé ṣe bí àǹtí òun gan fẹjú ẹ̀sùn pé ó ń ṣe bákan bákan, pé àwọn ò dẹ̀ mọ nǹkan táwọn ṣe fún un. Kí làǹtí òun ṣe fún un? Wọ́n wá ní àǹtí ẹ̀, wọ́n complain òun pé àwọn nǹkan táwọn ṣe fún un. Òun náà ní òun mọ nǹkan tóun ṣe fún àǹtí ẹ̀ o, pé òun gangan lòun fẹ́ complain pé wọ́n ti change ìwà sóun. Ó ní òótọ́ dẹ̀ ni àǹtí ẹ̀ ti change ìwà sóun. Débi pé wọn bóun sọ̀rọ̀ bí ti wà kọ́ mọ́, wọ́n kàn máa get ní wọn ní ṣe wọn kọ pé òun àmọ́ nǹkan tóun fẹ́ ṣe. Ṣé kò sọ fọ́kọ òun ni? Àbí báwo ni? Kẹ́ ẹ̀ làwọn lóye, kẹ́ ẹ gbé òun débẹ̀ kíákíá. Ẹ̀yin tèmi, ẹ bá mi gbé wọn débẹ̀.